So ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ bá ti ń wo ètò yìí. Mo gbàládùra wípé ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ fún wa. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ èdè Yorùbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ fún wa ní ìgbà tá a pàdé ní ìgbà tó kọjá wípé mo fẹ́ yànnàná kí ni àwọn nǹkan gan tí a ó máa kọ́ nípa wọn nínú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa wípé Yorùbá jẹ́ èdè ohùn, ó jẹ́ èdè ìperí, èdè àṣà, èdè àmì. Torí ìdí èyí, àwọn onírúurú nǹkan òun la ó máa kọ́ nínú èdè Yorùbá. Àkọ́kọ́ ńbẹ̀, a ó bẹ̀rẹ̀ látorí álífábẹ́tì. Mo ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé kò sí èdè kankan tí a fẹ́ kọ́ tí kò ní álífábẹ́tì tirẹ̀. Bí àpẹẹrẹ, a rí pé àwọn tó ń kọ́ èdè Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí èdè òyìnbó, wọ́n ní álífábẹ́tì tiwọn tí a mọ̀ sí A, B, C. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a ní álífábẹ́tì èdè Yorùbá. Màá ṣe àfihàn bí a ti ń kọ wọ́n sílẹ̀ fún wa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kà á fún àǹfààní àwa tí a ò mọ̀ bí a ti ń ka ábídí Yorùbá. Òun ni wọ̀nyí: A, B, D, E, Ẹ, F, G, Gb, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ìró álífábẹ́tì yìí ní etí wọ́n fẹ́ jọra, ṣùgbọ́n ní àkọsílẹ̀ wọ́n yàtọ̀ gédégédé. Bẹ́ẹ̀ náà ni ìlò wọn, wọ́n yàtọ̀ púpọ̀ púpọ̀. Kí ènìyàn tó lè ṣe àṣeyọrí nínú èdè Yorùbá kíkọ tàbí èdè Yorùbá kíkà, ó gbọ́dọ̀ mọ ọ̀kọ̀ọ̀kan àwọn álífábẹ́tì yìí àti bí a ti ń pè wọ́n dunjúdunjú. Èyí yìí ló máa ṣe atọ́nà bí a ó ti jẹ́ akẹ́kọ̀ọ́ èdè Yorùbá tó yanrantí. Bí àpẹẹrẹ, tí a bá ń fi ìró álífábẹ́tì èdè Gẹ̀ẹ́sì tí a bá fi ń pe ìró álífábẹ́tì èdè Yorùbá, ó ṣeé ṣe kí a kùnà nínú àwọn nǹkan tí a bá ń pè. Bí àpẹẹrẹ, nígbà tí wọ́n bá kọ A sílẹ̀ nínú èdè Yorùbá, a rí pé ìpè rẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì A ni. Nítorí náà, a nílò láti mọ ìyàtọ̀ tó wà nínú àwọn álífábẹ́tì yìí, bí a ti ń pè é àti bí a ti ń ṣe àkọsílẹ̀ wọn. Ní ìgbà tó bá di kíláàsì tó ń bọ̀, a ó máa pàdé, màá máa ṣe àfihàn àwọn álífábẹ́tì yìí. Ẹ ní ọjọ́ rere, ire o, ire kàbìtì.